ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله ثم الصلاة والسلام على خير خلق الله سيدنا محمد بن عبد الله وعلى آله وأصحابه أهل الله. A dúpẹ́ fún Ọlọ́run, a tọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì Muhammad. Àwa tara bẹ̀ a tọrọ fún gbogbo àwọn òkú, kọ́lọ́run kó bá ní kẹ́ wọn, kó gẹ̀ wọn, kó yọ́nú sí wọn, kó yọ̀ sáàbọ̀ wọn. Àwọn bàbá wa Alhaji Shetu Thani tí a fi ọ̀wọ̀ àti àpọ́nlé dárúkọ wọn, àti gbogbo àwọn àlùfáà wa tí wọ́n ti lọ, àtàwọn bàbá wa tí wọ́n ti lọ, Ọlọ́run bá ní kẹ́ wọn, kó gẹ̀ wọ́n. Fìdé gbogbo àwọn ìmáàmù wa nínú ìlú Àjàrà, Ọlọ́run bá wa kẹ́ wọn, gẹ̀ wọ́n. Bàbá wa Alhaji Saifuddin Saka Àríkọ́ṣe, Ọlọ́run bá ní kẹ́ wọn, kó gẹ̀ wọ́n, kó ṣàforíjì fún wọn, àtàwọn àti gbogbo àwọn ìyàwó wọn tí wọ́n ti lọ, àti ìyàwó wọn tó ṣẹ̀ṣẹ̀ lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run má ṣe bá ní ṣàforíjì fún wọn. Àwa bẹ̀ Ọlọ́run fún gbogbo àwọn àlùfáà wa tí wọ́n ṣẹ́kù láyé, àtàwọn ìmáàmù wa tí wọ́n ṣẹ́kù láyé. A bẹ̀ Ọlọ́run fúnra wa, kọ́lọ́run má ṣe ìṣẹ́ wa kù dáadáa, kọ́lọ́run má ṣe wa kù bẹ́ẹ̀ bẹ́ẹ̀. A bẹ̀ Ọlọ́run fún gbogbo àwọn tí wọ́n wò wá láti òkèèrè àti àwọn tí wọ́n wò wá níbi tí ó súnmọ́. A bẹ̀ Ọlọ́run fún yín, iṣẹ́ ṣe yín, kọ́lọ́run kó bá fàlùbáríkà sí i, nítorí nǹkan kan lẹ́ ń fílẹ̀ tẹ́ fi ń wò wá, tẹ́ fi ń gbọ́rọ̀ Ọlọ́run látẹnu wa. Ọlọ́run dákun má ṣe ìbáni wà pẹ̀lú yín. Àwa bẹ̀ Ọlọ́run fún gbogbo àwọn tí Ọlọ́run ṣe ló ń sábàbí láti dá ojúlé iṣẹ́ tí a wà yìí lẹ̀, àwọn ọmọ bàbá wa Alhaji Saifuddin Saka Àríkọ́ṣe, a bẹ̀ Ọlọ́run fáwọn náà. Wọ́n gbé gìgísẹ̀ lé gìgísẹ̀ bàbá wọn, torí gba bàbá wọn ń bẹ láyé, iṣẹ́ olóore náà ni máa ń ṣe, iṣẹ́ àdínì. Àwọn náà rí pé àṣekùbọ̀ bàbá tàwọn náà ló yẹ káwọn ó fẹsẹ̀ lé. Ọmọ tí ó ṣe jù ẹ̀yin náà lọ, Ọlọ́run dákun má ṣe ìyànnú àwọn ọmọ. Bọ́lá bàbá yín ò ti parẹ́ lẹ́yìn ikú bàbá yín, tìyín náà ò ní parẹ́ lẹ́yìn ìgbà tẹ́ bá kúrò láyé, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn àtàláfíà ara. Àwa kí àwọn bàbá wa Dr. Abdulrahim, a kí wọn kú ètò tí wọ́n ń tò lójúlé iṣẹ́ tá a wà yìí. Ọba alátìlẹyìn alárànṣe kó mọ́ṣẹ́ ìbá wa tì wọ́n lẹ́yìn, kó ràn wọ́n ṣe, kó ṣàlékún àláfíà ara wọn. A ṣàdúrà fún gbogbo àwọn òṣìṣẹ́ ilé iṣẹ́ tá a wà yìí, Sunna TV tí wọ́n ń jẹ́ kẹ́ mọ́ wò wá. A ṣàdúrà fún wọn, kọ́lọ́run mọ́ṣẹ́ ìbá wa dúró tì wọ́n. Ilé iṣẹ́ náà Ọlọ́run má jẹ́ ó jóná, ọlá ìpé méje Ọlọ́run. Náà máa ṣàdúrà fún gbogbo àwọn àlùfáà tí wọ́n ń kọjá gba bí tí kálukú ń lo ohun tí Ọlọ́run ọba fún nímọ̀ láwọn àlùfáà wa, àtàwọn tí a jọ jẹ́ ẹlẹgbẹ́, àtàwọn tí wọ́n jù wá lọ, àtàwọn táwa náà jù lọ. A tọrọ fún wọn kọ́lọ́run mọ́ṣẹ́ ìfèrè síṣẹ́ tá à ń ṣe yìí, kó jẹ́ mọ́ ká pàdé ara wa lálìjánná láti fi gbẹ̀san gbogbo àwọn iṣẹ́ tá à ń ṣe yìí. Naam, àkọlé ọ̀rọ̀ wa lónìí, òun náà ni Ọlá tí ń bẹ fún jímà àti àwọn ẹ̀kọ́ tí èèyàn gbọ́dọ̀ máa lò níjọ́ jímà àti ìdájọ́ jímà. Ìdájọ́ wo ló mú jímà? Ṣọ́rọ̀ yẹn ni àbí súnà ni àbí mustahabu ni? Ìdájọ́ ni ó yẹ kéèyàn ó mọ̀ pé irú ipò wo ni jímà ń bẹ, ṣé ń bẹ nú ọ̀rọ̀ yẹn ni àbí ń bẹ nú súnà ni àbí ń bẹ nú mustahabu? Torí gbogbo àwọn nǹkan ni ó yẹ kéèyàn ó mọ̀ lójú ọ̀nà ẹ̀sìn tá ń ṣe yìí, kó lè mọ báwo ni ó ti múra mọ́ tí ń ṣe, ó yẹ kó mọ̀. Yóò lè jẹ́ káwọn tí ń múra kí jímọ̀, tí ń múra mọ́, tí wọ́n ń sin lọ́hùn níjọ́ jímọ̀, kí wọ́n lè túbọ̀ múra mọ́ dáadáa, kí wọ́n tún jára mọ́ ju bí wọ́n ti jára mọ́ lọ. Àwọn tí ò sì tí ì mọ̀ ní ọ̀pọ̀n tí ì mú lọ́kùnkúndùn, tí wọn ò tí ì mọ̀ lọ́rọ̀ yàn, káwọn náà kí wọ́n lè mọ̀ pé àṣẹ ń ta fi ń ráre yìí ọkọjá ń téèyàn gbọ́dọ̀ fi ráre. Ló fi já sí pé ọ̀rọ̀ wa lónìí lórí àwọn àkọlé tí ó dálé náà nù ni. Ibi tá ti wá gbé òun náà ni ìdájọ́ wo ní ń bẹ fún jímọ̀, torí pé èèyàn ló yẹ ká kọ́kọ́ mọ̀ ná ń ta fẹ́ ṣe, ìdájọ́ wo ní ń bẹ fún bàbá ṣe, bàbá ṣe, ìdájọ́ wo ní ń bẹ fún, ó yẹ kéèyàn mọ̀. Lóòótọ́ lóde òní à ń rí àwọn èèyàn ní jímọ̀, àwọn míì wọ́n ń wá jímọ̀, àmọ́ wọn mọ̀ pé ó yẹ káwọn ó tètè wá, torí pé wọn mọ̀ kí ni pàtàkì jímọ̀, wọ́n kàn sáà ń wá náà ni. Àwọn míì ìmáàmù ó ti fẹ́ gbé, yóò ti parí kútúbà, wọ́n ti fẹ́ gbé kámà ká kírun lẹ́lòmíì ó tó sáré wọlé. Kódà ìmáàmù ó ti mọ bẹ lérí irun kẹlòmíì kó tó sáré wọlé. Gbogbo àwọn nǹkan nì ẹ̀tọ́ ni fún wa ká mọ̀. Àkọ́kọ́ òun náà ni ìdájọ́ tó mú jímọ̀. Ìdájọ́ wo ni jímọ̀ dúró lérí ẹ̀ tá a gbọ́dọ̀ mọ̀ gbogbo àwa mùsùlùmí? Òun náà ni pé jímọ̀ tá ń kí yìí, ẹ lọ mọ̀ dájú annal jumu'ata, wípé jímọ̀ tọ́lọ́hun ọba ní á kí faridatun bil kitabi wa sunna, ọ̀rọ̀ yẹn ní tálùkùránì ó fi ìdí rẹ̀ fi múlẹ̀ fún wa pé jímọ̀ ọ̀rọ̀ yẹn ni. Bẹ́ẹ̀ náà ni àwọn ahadithu látọ̀dọ̀ ànábìwa Muhammad lóríṣiríṣi ó fìdí rẹ̀ múlẹ̀ fún wa pé ìrun jímọ̀ kíkí ọ̀rọ̀ yẹn ni, kìí ṣe súnà. Amma fil kitabi, nínú tírà, nínú alukurani, tó fi mọ̀ wípé ọ̀rọ̀ yẹn lọ́lọ́run ọba ṣe jímọ̀, gbogbo ohun tó bá sì ti jẹ́ ọ̀rọ̀ yẹn téèyàn ọba ṣe yóò jìyà. Gbogbo ohun tá a bá pè lọ́rọ̀ yẹn, béèyàn bá fi ráre yóò jìyà túláàsì ni. Béèyàn bá wá ṣe é tí ò bá ṣe é lójú pọ̀nà bó ti tọ́ kó ṣe é, ọ̀rẹ́ aládá tó yẹ kó gbà ń bẹ̀, ọ̀rẹ́ aláre kò ní gbà kún rẹ́gí. Alukur'ani, a'udhu billahi minash shaitani rajim, torí pé àkọ́kọ́ ibi tí òfin ti ń jáde, òfin àwa mùsùlùmí tí ti ń jáde lójú ọ̀nà ẹ̀sìn tá a wà yìí, òun náà nínú Kùránì. Àkọ́kọ́ ibi tí ti ń jáde nù ní Ọlọ́run ọba àlékí ọlá ń sọ fún wa, a'udhu billahi minash shaitani rajim, Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu, Ọlọ́run ní mo pe gbogbo ẹ̀yin olùgbàgbọ́ òdodo. Ó rí pé gbàtọ́ Ọlọ́run fẹ́ pèpè ń bẹ̀ ni àwọn olùgbàgbọ́ òdodo lọ́lọ́run ọba pè, kò pẹ́ni tí ò gbọ́ Ọlọ́run ọba gbọ́. Àṣewọ́ tó ń lọ jímọ̀, onígbàgbọ́ òdodo sọ́lọ́run ni náà ló fi ń lọ, ẹni tí ò lọ kò gba Ọlọ́run gbọ́ ni. Bọ́lọ́run bá ti wá pè wá, tọ́lọ́run bá sọ mo pè ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ìwọ tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo gbọ́dọ̀ tẹ́tí lẹ̀, torí pé inú kó já sí pé Ọlọ́run ọba fẹ́ rán ẹ níṣẹ́ kan pé kò ṣe olóore nú fún ẹ láyé àtàlìkìyàmà, àbí kó fẹ́ kọ iṣẹ́ kan fún ẹ pé iṣẹ́ báyìí má ṣe é, kò lóore fún ẹ láyé, bẹ́ẹ̀ náà ni kò lóore fún ẹ lálìkìyàmà.
Yóò bà nǹkan jẹ́ pípọ̀ fún ọ. Àmẹ́lẹ́ yìí Ọlọ́run fẹ́ fi pa wá láṣẹ ní tó yẹ á ṣe tí ó wúlò fún aláyé àtàlkìyàmà. Ọlọ́run ní mo pẹ̀lú ẹ̀yin olùgbàgbọ́ òdodo, iza nudiya lis-salati min yawmil jumu'ah, bẹ́ẹ̀ bá gbọ́ tí a pèpè bá pèrun níjọ́ jímọ̀, tẹ́ bá ti gbọ́ tápèpè bá pèrun níjọ́ jímọ̀, lọ́lọ́run ọba wí, ó ní fas'au ila dhikrillah, ẹ pọ̀ ṣẹ̀ṣẹ̀. Àbúrò eré sísá ni wọ́n ń pè ní ìpọ̀ṣẹ̀ṣẹ̀. Ìpọ̀ṣẹ̀ṣẹ̀ ni ẹni àbúrò pé kéèyàn sáré ni, kì í ṣe pé kò sáré, àmọ́ pọ̀ṣẹ̀ṣẹ̀ yára gbéṣẹ̀ ńlẹ̀ ila dhikrillah, lọ síbi ìrántí Ọlọ́run, ìrun tí wọ́n pè é ń pé kó wá kíni tí ń jẹ́ ìrun jímọ̀, yára má fi falẹ̀. Àkọ́kọ́ nù ni, àkọ́kọ́ àṣẹ nù ni tó fi mọ̀ pé jímọ̀ ọ̀rọ̀ yẹn ni. Ọlọ́run ní yára tó bá ti gbọ́ ìpè. Àwọn àfáà ni wọ́n wá sọ wípé ìpè, torí pé ìpè méjì ni wọ́n pè kan lákọ́kọ́ láti fi rán wa létí, láti fi ṣètají fún wa. Wọ́n pè kan lékejì tí wọ́n fi sọ fún wa pé ìmáàmù ti fẹ́ gun mímbàrí o. Bọ́ ọ bá pẹ́ láti jẹ́ pé tàkọ́kọ́ ni, torí àwọn kan máa ń jẹ́ pé tàkọ́kọ́ ni, àwọn kan ń bẹ bẹ́ẹ̀. Kódà àwọn kan ń bẹ tó já sí pé ìpè wọ́n ti máa ń jẹ́ pé kó tó di pé olùpèpè ó pè wọ́n, wọ́n ti lọ jókòó de ìpè ní jímọ̀. Àwọn kan nù ni, àwọn kan wọ́n jẹ́ pé ìpè àkọ́kọ́ ni, àwọn ìran míì ìpè kejì ni làwọn ó jẹ́ pé rẹ̀, wọ́n sáré tí wọ́n bá ti pè wọ́n lékejì, wọ́n fi sáré lọ jẹ́ pé Ọlọ́run láti lọ kírun, láti lọ pèrè Ọlọ́run, láti lọ ṣàdíkìrì. Wọ́n wò Ọlọ́run wá ní wọ́dàrú bẹ́yà, ẹ fòwó lẹ̀. Òwò tó já sí wípé Ọlọ́run gangan fúnra rẹ̀ ló ti ṣe é lẹ́tọ̀ọ́ tẹ́lẹ̀, ó ti ṣe é ní halal. Àmọ́ lákòókò ni tó bá ti gbọ́ pé wọ́n pèrun, òwò tọ́lọ́run ọba ti ṣe lẹ́tọ̀ọ́ ni, mọ̀ pé ó ti di haram lẹ́ẹ̀kan náà tó bá dìde. Bọ́ ọba ti dìde, halalu ni nígbà tí wọn ò tí ì pé. Ó wá ń jókòó nídìí òwò rẹ, àmọ́ o ti wá gbọ́ pé wọ́n pe jímọ̀, ọba àmọ́ bẹ lọ́jà, àbọ̀ ń bẹ nílé, ó ń bẹ ní ṣọ́ọ̀bù, gbogbo ibi tó ọba ń bẹ tó ń sọ̀rọ̀ ajé, ó ń bẹ lẹ́nu iṣẹ́ ni, gbogbo eré ìṣesí yòówù tó ọba àmọ́ bẹ, Ọlọ́run ní zarul bẹ́yà, ntọ́ fẹ́ ṣe nítorí àtijẹ àti mú ni, Ọlọ́run ní fílẹ̀. Nǹkan ni ẹ̀tọ́ ni nígbà tí wọ́n ti pèrún, àmọ́ gbà tí wọ́n pèrún, ọjà tó ń bẹ ni, bọ́ọ̀ bá ti dìde kó ń díẹ̀, ó ti jókòó ní di haram. Kódà gbogbo owó tó bá ń pa lákòókò ni, owó ni yóò mọ ní ibi tí yóò mọ dé sí lọ́dọ̀ Ọlọ́run, torí yóò mọ bọ́ sínú àpò bínú lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ sì ni ọjà tó jókòó tì í nì, tó torí ẹ̀ tó ò fẹ́ fi ọjà lẹ̀, tó ò fẹ́ lọ kí jímọ̀, ó torí ọjà ni ò fẹ́ lọ kí jímọ̀. Ó gbàgbé ń pé ìjọ kan wọ́n mọ̀ nájà tí wọ́n sì gbókù ẹ̀gbà ọjà kọjá báyìí, tó ní lè sọ fáwọn tí ń gbókù ẹ lọ pé ẹ dákun, ẹ jẹ́ kí n ọjà yìí ojoojúmọ́ ní mọ̀ ń wá bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n wọ ọjà kí n lọ ra nǹkan, ẹ jẹ́ kí n dé sọ mi, kò ní ṣeé ṣe. Àwọn dìde tó bá ti wá dìde níjọ́ ọjà ni tó fi lọ kírun, tó fowó nílẹ̀, tó fi lọ kí jímọ̀, àbó gbọ́ àwọn wákàtí míì tó dìde tó lọ kí nínú àwọn wákàtí tá a fi ń kírun, àwọn wọn ni, àwọn ni ó wá kù fún ẹ níwájú Ọlọ́run. Ọlọ́run ní kó fowó lẹ̀, kó fílẹ̀ ní dhalikum khairun lakum in kuntum ta'lamun. N tí ń ṣe wá náà nù ni àìmọ̀kan ní ń ṣe wá. Ọlọ́run ní kó fílẹ̀ kó lọ jẹ́ pè mí ni, òun ló lóore fún ẹ nígbà tó bá mọ̀, ṣe ìgbà tá a sì mọ̀. Àìmọ̀ ni, àìmọ̀ tí ń dúró dè wá, àìmọ̀ oore tí ń bẹ́nu jímọ̀ tọ́lọ́run pè é fún ni, oore tí ń bẹ́nu ẹ̀ ó ju owó, ó ju òwò tó jókòó ń di ẹ lọ. Nítorí bó bá ń kó láyé tó ń lọ, òun lọ pẹ̀lú jímọ̀ tó kí ni, òun lọ pẹ̀lú gbogbo àwọn ìrun tó kí ni, ẹjọ́ ń lọnu sáré. Àmọ́ gbogbo òwò tó bá ṣe, ó fi gbogbo ẹlẹ̀ owó, àìmọye àwọn èèyàn wọ́n ti fowó lẹ̀, wọ́n ti lọ, tówó ò wúlò fún wọn mọ́. Àwọn tí wọ́n fi lẹ̀, àwọn wọn ni lówó ń wúlò fún. Ọlọ́run ní ẹ fi gbogbo nǹkan wọn nílẹ̀ lọ jẹ́ pè mí. Wàlá amúrù bisáì ila shay'in la yakunu illa li wujubihi.
Bọ́lọ́hun bá wá pàṣẹ pé fi nǹkan kan lẹ̀, fowó lẹ̀, kó sáré lọ dí nǹkan kan, o gbọ́dọ̀ mọ̀ pé ntọ́lọ́hun ni ó sáré lọ dí ẹni, ó ṣe ọ̀rọ̀ yanjú owó tó ń bẹ́ ń díẹ̀ lọ. Bẹ́ẹ̀ni, ó sọ̀rọ̀ yẹn. Bẹ́ẹ̀ náà ni wal amru bitarkil bay'i al-mubahi li ajlihi dalilun ala wujubihi. Bọ́lọ́hun bá pàṣẹ pé fowó lẹ̀ lọ jẹ́ pè mí, fi ṣẹlẹ̀. Ẹlòmíì wà ní ṣọ́, ẹlòmíì wà ní ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ ìjọba, wọn ò ní kírun, yóò wà níbi iṣẹ́, yóò wà ní bírò, kò ní lọ jímọ̀ kó lọ kírun. Àìdá la ń ṣe. Wàmínà sunnati, nítorí àkókò, nínú súnà tí ń tọ́ka, òun náà ń tọ́ka alwaidu shadidu ala man tarakaha, tí súnà náà, súnà Ànábì wa Muhammad, tóun náà tí ń lérí ìléríjà Ọlọ́run, ìbínú ní súnà fi ń sọ̀rọ̀ lérí ẹni tó bá gbé jímọ̀ ẹlẹ̀ tí ò kí. Gẹ́gẹ́ bí hadith tí ń bẹ tí Bùnà Abbas tó gbà wá fún wa àti Bùnà Umar radiyallahu anhuma, ìyọ́nú Ọlọ́run ọba kó máa bá wọn méjèèjì, kọ́lá wọ́n sọ báyìí fún wa pé sẹ̀mínà Rasulullahi sallallahu alayhi wa sallama, wọ́n náà wọ́n gbọ́ tí Ànábì wa Muhammad tí ń sọ báyìí ní kódà ìjọ tí ń sọ ala àwádìí mímbàrí yìí, Ànábì ń bẹ lérí mímbàrí tí fi ń kìlọ̀ yìí ni, tí fi ń ṣe wáàsí, tí ń kìlọ̀ lórí ìwọ tó ń fi jímọ̀ lẹ̀ tó mọ aburú tí ń bẹ ń bẹ. Ànábì ní layantahiyanna akwamun an tarkil jumu'ah ha, ó ní kí wọ́n gbé jẹ́, ẹgbẹ́ jẹ́ àwọn ẹ̀yin ìjọ kan tẹ́ ẹ mọ́ ń fi jímọ̀ lẹ̀, tẹ́ ń fi jímọ̀ ráre. Ànábì ní ẹgbẹ́ jẹ́, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ ń fi jímọ̀ ráre, àbí ẹlòmíì kò fi ráre, òròjú ló sún ẹlòmíì débẹ̀. Ẹlòmíì wọ́n pèrún níjọ́ jímọ̀, yóò jókòó, òròjú ó máa ba títí ìmáàmù ó ti gun mímbà. Àwọn tẹ̀ ti parí mímbà rí, wọ́n ti ké ó túbà bùṣe, wọ́n ti ń gbé kámọ̀, kódà ìrun àkọ́kọ́ wọ́n ti kí, inú elékejì ni ó sáré wọ̀ torí pé wà ń lé òròjú. Ṣé ń tu wẹ̀ nísìn, ṣé ń tu múra nísìn, ń tu lọ jímọ̀ nísìn? Àwọn òròjú ni òun ní ń bàjá. Ẹlòmíì ìfẹ́ ẹnu ló mú òun ó fi gbé jùlẹ̀. Ànábì ní ẹgbẹ́ jẹ́ láyàntà ìyánà àkíwá antarkil juma. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi jímọ̀ lẹ̀, Ànábì ní ẹgbẹ́ jẹ́, ẹ jáwọ́ ń bẹ̀, ẹgbẹ́ ìwà tí ọ̀dá ni, ẹgbẹ́ jù sílẹ̀. Bẹ́ẹ̀ bá wá kọ̀tẹ́ ẹlẹ́ẹ̀gbẹ́ jù sílẹ̀, aw la yahtimanna Allahu ala qulubihim, bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ ní gbé sílẹ̀, Ànábì ní Ọlọ́run ọba mi ọba àlékiọlá yóò fi èdídí yóò fi di ọkàn rí. Àṣé gbogbo ẹni tí ó bá lọ jímọ̀, Ọlọ́run yóò fi èdídí yóò fi di ọkàn rẹ̀, yàní ọkàn rẹ̀ yóò lé. Bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ Ọlọ́run fún, kò ní gbọ́. Bẹ́ẹ̀ ń sọ tànábì fún, kò ní gbà. Ànábì ló sọ bẹ́ẹ̀. Bó bá ti wá rí bẹ́ẹ̀, wala yakunanna minal gafilin, eléèní kò ní sínú ìjọ kan, ìjọ àwọn òpè aláìmọ̀kan. Yóò fọnú fọ́ra nípa Ọlọ́run, yóò fọnú fọ́ra nípa súnà, kò ní mọ̀ nǹkankan. Bí Ọlọ́run bá ti wá bọ́ lọ́dọ̀ rẹ, tí súnà ti bọ́ lọ́dọ̀ ẹ, ó wá rí pé ayé náà gan bọ́ lọ́dọ̀ ẹ. Báyé bá bọ́ lọ́dọ̀ ẹ, àlìkìyámọ̀ bọ́. Ọlọ́run mọ́ ṣe bẹ́ẹ̀ fún wa. Ànábì ò dákẹ́, tún sọ fún wa nú ọ̀rọ̀ rẹ̀. Ó ní laqad hamamtu, ó ní ìyí máa ń gbé, ìyí máa ń wù mí, ìyí máa ń gbà á lérò nígbà míì, àná amúra rajulan, pé kí n kàn gbé, kí n pa ẹnìkan láṣẹ nínú àwọn sọ̀hábà mi, yusalli binas, pé kó kírun jímọ̀ fáwọn èèyàn. Ìwọ lọ kírun jímọ̀ fún àwọn èèyàn, ìmọ̀ ń wù mí bẹ́ẹ̀. Kí ló wá dé tí ò fi ṣe? Nítorí pé ó rí pé ìrun jímọ̀ kóhun fílẹ̀, kóhun ó mọ́ ṣe, kóhun mọ́ lọ kí, kóhun wá gbé ẹlòmíì síbẹ̀ pé ìwọ lọ kírun fún wọn, kóhun náà ó mọ́ kí, nítorí ní tó fẹ́ lọ ṣe. Ó rí pé kóhun fi jímọ̀ lẹ́ni á aburú tó pọ̀ ní bẹnu ẹ̀. Lànà fífi ń sọ wípé mo máa ń rò ó, àmọ́ ọlá pé jímọ̀ tóbi ni ò jẹ́ kí n lè mú èrò mi ṣẹ. Ó ní mo máa ń rò ó pé kí n gbé ẹnìkan síwájú kó kírun láyè mi. Bẹ́lẹ̀ ní bá wá bọ́ síwájú tí ń fi àwọn èèyàn fi kírun jímọ̀, èmi ànábì Summa aharika ala rijali yatakhallafuna anil jumu'ati buyutahum. Gbogbo àwọn tí wọ́n wá rí pé àwọn mùsùlùmí, àwọn mùmìnì tó lẹ́tọ̀ọ́ pé kí wọ́n wá jímọ̀ tí wọ́n wá, kí n mọ wá lọ fi iná kí n fi jólé wọn, kí n jó wọn mọ́lé, kí wọ́n kúkú jóná mọ́lé, kí wọ́n wọná látàyé gan. Ó ń jẹ́ mùsùlùmí kó kúkú wọná látàyé gan, ó pé fún ẹjọ́ pé kò fi jímọ̀ lẹ̀ pé ò ní kí lọ. Ànábì ní bí kì í bá ṣe wípé ìrun jímọ̀ Ọlọ́run ò gbà mí láyè pé kí n fi ilẹ̀ ni, nǹkan fẹ́ nìkan síwájú ń fi rọ́pò ara mi ni. Ń wà máa gbalé gbogbo àwọn tí mo rí pé mùsùlùmí ni wọ́n tó yẹ kí wọ́n kí jímọ̀ tí wọ́n kí jímọ̀, ń sì máa wọlé wọn, ń máa fi iná sí, ń máa jó wọn mọ́lé. Àmọ́ ọlá tí ń bẹ fún jímọ̀, àyè ò gba pé ká fi jímọ̀ lẹ̀ náà ni ò jẹ́ ń lè ṣe nǹkan ni. Kọ́ wọn wo kó lè mọ̀ pé gbogbo ẹni bá fi jímọ̀ lẹ̀ tí ò kí, ìbínú Ọlọ́run wàláhì ní wá. Wo Ọlọ́run ti sọ ọ̀rọ̀ yẹn lọ́lọ́run ọba pé àwọn tánàbí sọ yìí náà kò fìdí nǹkan kan múlẹ̀ bí kì í bá ṣe wípé ànábì ń sọ fún ẹ pé jímọ̀ kíkí ọ̀rọ̀ yẹn ni. Gbogbo ohun tó fẹ́ fi ilẹ̀ tó torí ẹ̀ tó fẹ́ fi kí jímọ̀, wàláhì ìgbà mọ rántí pé àwọn nǹkan ni wọ́n padà fi ẹlẹ̀ ńjọ́ kan. Bí wọ́n bá fi wọ́n lẹ̀, àwọn ò fi ẹlẹ̀. Bọ́bá lóò ní fi ibi iṣẹ́ lẹ̀, ò ní fọjà lẹ̀, ò ní fi ṣọ́ọ̀bù lẹ̀ kó fi lọ jímọ̀, wàláhì gbogbo wọn fi ẹlẹ̀ ńjọ́ kan tó ò ní lè débẹ̀. Ẹlòmí ń bẹ láyé nísìnyí kò tí ì kú, kò lè dọ́jà. Ọba alára lọ́lọ́hun. Ẹlòmí ń bẹ láyé nísìnyí kò tí ì kú, àmọ́ kò lè dọ́jà. Bẹ́ẹ̀ sì ni ìgbà tọ́lọ́hun ò tí ì dé mọ́lẹ̀, tọ́lọ́hun ò tí ì fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ rẹ̀ fi dé mọ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń fi à ń fọwọ́ ara wa, a fi ń fa mùsíbà fúnra wa. Torí ti ìbínú Ọlọ́run kò síbi tí ò lè gbà wá. Ó lè gbà bí pé kọ́lọ́hun mọ pì ẹ́ kó mọ́ jẹ́ pé Ọlọ́run. Ó lè gbà bí pé kọ́lọ́hun di ẹ mọ́lẹ̀ sínú ilé. Ọjà tó torí ẹ̀ tó ní jẹ́ pé Ọlọ́run, ọ̀yá àìsàn dé mọ́lẹ̀ kó wà nú ilé, mọ gbúrò ọjà kó mọ́ lè débẹ̀. Ẹjẹ́ agbéjẹ́ ká mọ̀ pé gbogbo ohun tọ́lọ́run ọba ní ká ṣe yìí, ọ̀rọ̀ yẹn ní a gbọ́dọ̀ ṣe, ẹni tí ò bá ṣe yóò jìyà. Wọn bá ní níbi àti dá mọ̀ pé ṣé ọ̀rọ̀ yẹn ní jímọ̀ àbí kì í ṣọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn ní gbogbo ẹni tí ò bá kí jímọ̀ yóò jìyà Ọlọ́run. Gbogbo ẹni tí ì bá kí jímọ̀ kì í ṣe mùsùlùmí o, munafiki ni, yóò sì jìyà Ọlọ́run. Innal munafikina fi darikila asfali minan nar. Gbogbo ẹni bá ti jẹ́ munafiki, inú ìsàlẹ̀ iná lọ́lọ́run náà fẹ́ jù sí. Bàbá wa kò níbẹ̀, a wà bọ́ síbi ẹ̀kọ́ tí ń bẹ, àwọn ẹ̀kọ́ tó yẹ kí mùsùlùmí kí ó yẹ kí mùsùlùmí kó máa múlò níjọ́ jímọ̀, torí pé jọ́ náà ìjọ́ tó kún fáwọn ẹ̀kọ́ ni, láwọn ẹ̀kọ́ tó pọ̀ tí ìsìláàmù tó kọ́ wa, tó kọ́ wa, tó kọ́ wa, tó kọ́ wa, tó wá sí pé gbogbo ẹni tó bá fẹ́ wá jímọ̀, àwọn ẹ̀kọ́ ni a gbọ́dọ̀ máa rí lára rẹ̀, kó má bàa wá dàbí pé òun náà wá jímọ̀, ó tún pàdánù jímọ̀ tó wá. Ẹ máa èèyàn máa ń ṣe nǹkan gbà míì tí máa ń pàdánù ládàá ẹ̀. Nígbà tó o bá ṣe lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bó ti yẹ kó ṣe, ló fi já sí pé hunaka adabun wa akhlaqun, àwọn ẹ̀kọ́ kan bẹ tó já sí pé yajibu alal muslimi an yura'iha, ẹ̀tọ́ ni fún mùsùlùmí kó mójútó àwọn ẹ̀kọ́ nì níjọ́ jímọ̀, àwọn ẹ̀kọ́ tánàbí kọ́ wa. Wa yaltazimu biha fi yawmil jumu'ah, tó wá sí pé gbogbo ọjọ́ jímọ̀ àwọn ẹ̀kọ́ nì ká máa rí wípé mùsùlùmí tó lágbọ́yé ẹ̀sìn ó gbọ́dọ̀ mójútó àwọn ẹ̀kọ́ nì tá máa rí lára ẹ̀. Àkọ́kọ́ nínú àwọn ẹ̀kọ́ náà níjọ́ jímọ̀, o gbọ́dọ̀ wá jímọ̀ àyàfi kó ṣe al-iktisalu wat-tatayyub. Ó gbọ́dọ̀ wẹ̀, ó wẹ̀ kó tó wá jímọ̀. Bọ̀bá wá wẹ̀ bùṣe, tó múra, tó wọ aṣọ tó dá, tó bá wá ń lọ jímọ̀, ntọ́kàn ní wípé kò lo láfíńdà olóòórùn tó lóòórùn tó dáa, tó wá sí pé gbogbo àwọn tó bá dúró lẹ́gbẹ̀ẹ́ wọn, tó tó sáfú lẹ́gbẹ̀ẹ́ wọn, inú tiwọn náà ó máa dùn pé ah, láfíńdà. Bí bóun náà bá tẹ̀ pa láfíńdà tí òkun láfíńdà wá jímọ̀, òórùn láfíńdà tiẹ̀ nìkan ó ti tó fún, òórùn láfíńdà ẹ ó tó fún láti rí wípé ah, òun ò pa láfíńdà wá wà mọ́ òun láfíńdà alájì Ní já fíkánfíkán báyìí. Bẹ́ẹ̀ sì ni gbogbo wa náà ló tọ́ ká máa lo láfíńdà olóòórùn tó da pàtàkì jùlọ àwọn ọkùnrin níjọ́ Jímọ̀, torí pé ìjọ́ ní ìjọ́ ọ̀ṣọ́ ni, ìjọ́ kan ní tọ́lọ́run ọba ń fẹ́ ká ṣọ̀ṣọ́, ká wẹ̀ gbogbo ìdọ̀tí tí ń bẹ lára wa, ká gbọ̀n, ká wẹ̀ dànù, ká wá wọṣọ tó dáa, kí ara wa kó máa já fíkán, torí àwọn màláíkà tí wọ́n fẹ́ wá pẹ̀lú wa níbi tá a gbé ń ṣèjọ́sìn yìí ni, kí wọ́n rí òórùn tó dáa gbọ́ lára wa. Àwa náà gan ta fẹ́ jókòó, ta fẹ́ dúró lẹ́gbẹ̀ẹ́ ara wa, àbí ta fẹ́ jókòó lẹ́gbẹ̀ẹ́ ara wa, ká gbọ́ òórùn tó dáa, kẹ́nìkan mọ́ wá jímọ̀, káwọn jẹ̀mọ́ tó kù mọ́ wá sá láti jókòó lẹ́gbẹ̀ẹ́ pé à bàbá yìí òórùn tí ń jáde lára ẹ̀, á ó burú pọ̀, kò dáa níjọ́ jímọ̀. Á dànù dúró díẹ̀, bàbá sinmi díẹ̀, á tún mọ́ tẹ̀síwájú.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Akíra wa lẹ́ẹ̀kan sí pé kákú etí gbọ́ wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń ṣàlàyé fúnra wa, òun náà ni ọ̀rọ̀ ọjọ́ Jímọ̀ tá à ń sọ wípé ẹ̀tọ́ ni fún gbogbo mùsùlùmí tí ó bá fẹ́ wá Jímọ̀ níjọ́ Jímọ̀ kó ṣe àlẹ́ ìtìsá, kó wẹ̀ kó tó di pé yóò wá Jímọ̀. Ìwẹ̀ ni èyí tó da nínú ìwẹ̀ tó yẹ kó wẹ̀ níjọ́ Jímọ̀, òun náà ni ìwẹ̀ jánábà. Ìwẹ̀ tó da tó yẹ kó wẹ̀ níjọ́ Jímọ̀, òun náà ni ìwẹ̀ jánábà. O gbọ́dọ̀ wẹ̀ jánábà níjọ́ Jímọ̀, torí pé ìwẹ̀ jánábà ni òun ni ìwẹ̀ súnà kan tí Ànábì wa Muhammad tó là kalẹ̀ fún wa pé tá a bá ti fẹ́ máa wẹ̀ nínú Islam, ìwẹ̀ ni ní ká máa wẹ̀ láti fi ṣe gbogbo àwọn ìbàdá tí tá a bá fẹ́ ṣe, gbogbo àwọn ìbàdà tá a bá fẹ́ ṣe, ó dáa kó wẹ̀ jánábà. Bọ́ọ̀ bá mọ̀ ọ́n lọ́kọ́ kọ́ mọ̀ báwo ni wọ́n ti ń wẹ̀ gbà, kọjá sí pé tó o bá fẹ́ wá jímọ̀ níjọ́ jímọ̀, bọ́ọ̀ bá tẹ̀ wẹ̀ ọṣẹ bákan tó wẹ̀ jánábà, torí pé ìwẹ̀ kan ní tí wọ́n sí pé téèyàn bá wẹ̀ yóò tún mọ̀ gbalada lérí wíwẹ̀ tó wẹ̀. Ah, wàlẹ́ Ọlọ́run kẹwàá nú Ìsìlámù, kéèyàn wẹ̀ kó tún gbalada. Ẹ̀rí pé gbogbo nǹkan nú Ìsìlámù yìí báyìí, lóòótọ́ Ọlọ́run ó rán wa níṣẹ́, ó rán wa pé ká ṣe é, àmọ́ àwọn ládá tọ́lọ́run ọba tó ń fi lélẹ̀ lẹ́yìn ìgbà tá a bá ṣe é bùṣe, yá rí pé kì í ṣe Ọlọ́run là ń ṣe fún, à ń ṣe fúnra wa ni. Ọlọ́run ọba àlékè ọlá ó ti pàṣẹ fún wa pé gbogbo ìgbà tá a bá ti ń lọ ilé ìjọsìn, à ń lọ mọ́sálásí, à ń lọ yídì, à ń lọ ilé ìjọsìn, à ń lọ gbogbo ibi tá a ti fẹ́ lọ ṣe ti Islam, ká máa gbìyànjú ká máa bẹ ní mímọ́. Lọ́lọ́run fi sọ fún anú Al-Qur'ani, Ọlọ́run ní mo pè yín ọmọ ànábì Ádámà, mo pè yín o. Ọlọ́run ní khuzu zinatakum inda kulli masjidin. Ọlọ́run ní ìpè yín fún gangan, ọ̀ṣọ́ ni mo pè yín fún. Ẹ ṣọ̀ṣọ́, ẹ máa múra, ẹ máa ṣọ̀ṣọ́, ẹ máa wẹ̀, ẹ wẹ̀ ọṣẹ olóòórùn. Bẹ́ẹ̀ bá wẹ̀ ọṣẹ olóòórùn bùṣe, ẹ wẹ̀ jánábà. Bẹ́ẹ̀ bá wẹ̀ jánábà, ẹ wọ aṣọ tó da nínú aṣọ yín. Èyí tó da nínú aṣọ tánàbí wa Muhammad nífẹ̀ẹ́ sí, òun láṣọ funfun. Bọ́ọ̀ bá wá rí funfun, kì í ṣe túláàsì, ó tún wọṣọ míì kó sáà ti jáṣọ tó da. Kódà kì í ṣe túláàsì kó jáṣọ tuntun, kó jáṣọ tó mọ́. Kó wá ṣọ̀ṣọ́. Ọlọ́run ní gbogbo ìgbà tẹ́ bá ti ń lọ mọ́sálásí, khuzu zinatakum, ẹ ṣọ̀ṣọ́, ẹ máa ṣọ̀ṣọ́ káwọn èèyàn mọ̀ bí gbà, alájì ẹ̀ ń jáde ni, alájà ẹ̀ ń lòde ni, àfá ẹ̀ ń jáde ni, tí wọ́n mọ̀ wá rí pé Ẹ jáde mọ́sálásí lẹ̀ ń lọ, yàní ẹ ń pàtàkì Ọlọ́run tẹ́ fẹ́ lọ pàdé nù ni. Yàní ẹ ń sọ pé ẹ fẹ́ lọ pàdé ọba tó tóbi, ọba tó mọ́. Ẹ̀yin náà gbọ́dọ̀ mọ́ra yín kẹ́ tó lọ pàdé ọba tó mọ́. Ìjọsìn tẹ́ fẹ́ ṣe nì, mímọ́ ń bẹ lára tí Ọlọ́run fẹ́ fi gba ìjọsìn. Ẹ mọ́, Ọlọ́run ní ẹ mọ́ ní gbogbo ìgbà tẹ́ bá ti fẹ́ lọ kírun. Ẹ wọṣọ tó dáa lẹ́yìn ìgbà tẹ́ bá wẹ̀, ẹ má wọṣọ tó ya, aṣọ tó dáa, kẹ́ fi láfíńdà tó dáa kẹ́ fi sára. Ọlọ́run wá ní wákùlú wáṣìràbù, ẹ jẹ ẹ mu, ẹ má jẹjẹkújẹ, ẹ bá ń lọ mọ́sálásí. Àwọn téèyàn gbọ́dọ̀ jẹ lọ mọ́sálásí, àwa náà mọ̀. Ànábì kọ̀ fún wa, má jẹ áyò, má jẹ àlùbọ́sà, torí pé káwọn tí wọ́n fẹ́ tò lẹ́gbẹ̀ẹ́ kí òórùn oúnjẹ tó jẹ nì, áyò tó áyò àbálùbọ́sà tó jẹ nì, kí òórùn ẹ̀ kó má bàa máa kó ìnira bá wọn tí wọ́n fẹ́ tò lẹ́gbẹ̀ẹ́ mọ́sálásí. Ànábì kọ̀. Bákan náà ẹ mu, àmọ́ ẹ má mu tọ́lọ́run ọba ò fẹ́, ẹ má mu tí tọ́mọ wá fi òórùn ọtí rẹ tó fi mọ́ wá dá àwọn èèyàn láàmú nínú mọ́sálásí, torí pé innahu la yuhibbul musrifin, torí pé Ọlọ́run ọba ọba àlékè ọlá, gbogbo onínàápà Ọlọ́run ọba ní ìhun nífẹ̀ẹ́ sí onínàápà. Mọ́ torí pé mo ní kó múra lọ mọ́sálásí, kó wá lọ aṣọ, kó wá ránṣọ, kó wọ̀ ọ́, kó máa wọ́lẹ̀, kó faṣọ ráre aṣọ wọ̀ ọ́ láṣọ tó ṣe déédéé aṣọ táwọn èèyàn ń wọ̀, kó sì wà dáadáa, kó bá súnà mu, kó fi lọ mọ́sálásí. Ọ̀dà ó pọ̀, kó sì wẹ̀, kó lo láfíńdà, ọ̀dà ó pọ̀. Lànàbí wa Muhammad ló fi ń sọ fún wa wípé algusilu yawmal jumu'ati wajibun ala kulli muhtalimin. Ànábì ní kéèyàn wẹ̀ ńjọ́ jímọ̀, ọ̀rọ̀ yẹn ní fún gbogbo ẹni tó ti bàlágà, gbogbo ẹni tó ti bàlágà níjọ́ jímọ̀, ọ̀rọ̀ yẹn ní fún ẹni pé kó wẹ̀. Kódà àwọn súnà ọjọ́ jímọ̀ ni níbi ìmọ́tótó ni ó pọ̀, inú ẹ̀ òun ni kò rí ìkànnà, gbogbo àwọn ìkànnà rẹ tó dọ̀tí, tó ti kó dọ̀tí dání, ẹlòmíì èékánná ẹ̀ àwọn ẹ̀gbin ìdọ̀tí ní bẹnú ẹ̀, ó gbọ́dọ̀ ṣèmọ́tótó gbogbo àwọn èékánná ni, ọ̀rẹ́ ìkànnà, ọ̀rẹ́ tọwọ́, ọ̀rẹ́ tẹsẹ̀. Bákan náà irun abíyá rẹ ọfà, torí pé àyè kan ni tí máa ń rùn, tí irun bá pọ̀ ńbẹ̀ tó o bá ṣèmọ́tótó ẹ̀, bọ́ bá dénú mọ́sálásí, òórùn abíyá ẹ yóò mọ lé àwọn èèyàn sáni. Ara àwọn mọ́tótó tí ẹ máa ń ṣe ń jọ jímọ̀ nù ní lára ẹ̀kọ́ tó gbé jímọ̀ ró, tó fi wọ jímọ̀ tínú àwọn èèyàn mọ̀ dùn pé èèyàn ló wọ jímọ̀ dáadáa báyìí. Ọrí ẹlòmíì náà máa fárí, yọ fárí níjọ́ jímọ̀ àbí kó gẹrun, gbogbo àwọn nǹkan nì ó ṣe é wò níwájú àwọn èèyàn, ó sì ṣe é wò níwájú Ọlọ́run, kódà ó ṣe é wò níwájú àwọn màláíkà pàápàá tí wọ́n wá jímọ̀. Ànábì ní gbogbo àwọn nǹkan ní ọ̀tọ̀. Èyí tó kún òun náà ni kó tún ẹnu ṣe, wọ̀síwák, tún ẹnu ṣe tó bá ń lọ jímọ̀. Ànábì ti sọ fún wa wípé bí ìbá ṣe wípé ń kò nira bẹ́yìn àlìhùmọ̀ mi ni, ìbá ṣe é lọ́rọ̀ yẹn fún yín pé gbogbo ìgbà tẹ́ bá ti fẹ́ máa lọ mọ́sálásí ẹ máa rorí, gbogbo ìgbà tí irun kan bá ti tó ẹ máa rorí kẹ́ tó kírun. Mi ń fẹ́ yóò wá bọ́ sí dààmú, yóò wá dọ̀rọ̀ yàn, èyí sì fẹ́ dà yín láàmú. Àmọ́ tòun ti bẹ́ẹ̀, ẹ máa tún ẹnu ṣe, ẹ fọ ẹnu, torí pé ẹnu nì, ẹnu yín tó Qur'an, ẹnu nì ní Al-Qur'an fẹ́ gbà jáde, ó fẹ́ ka nǹkan mọ́sálásí, ẹnu nì ní ó gbà jáde. Tún ẹnu náà ṣe kí ọ̀rọ̀ tó fẹ́ jáde ńbẹ̀ tí ń lọ ọ̀dọ̀ Ọlọ́run kó lè lọ dáadáa, kọ́lọ́run lè gbà á. Bọ́bá wa ṣe bẹ́ẹ̀, ó wá ní wàyà mọ́sùmínà tíìbì máa kọ̀dára àléhì, ọ wà wú aláfíńdà tí ẹ lè mọ́ ọ̀rùn tètò, ó lè mọ́ ọ̀rùn tó tèmi, torí pé alówó jura wa lọ, arówó aláfíńdà tó dá jura wa lọ, àmọ́ wọn báyìí tó bá rí náà ló. Hadisi ni Ahmad ló gbà wá. Nínú àwọn ntótọ́ níjọ́ jímọ̀ tó jẹ́ ẹ̀kọ́ ọjọ́ jímọ̀, al-iktharu mina salati wassalam ala nabiyyi sallallahu alayhi wa sallam. Níjọ́ jímọ̀, ẹ̀kọ́ tó dá níjọ́ jímọ̀, Òun ni wípé ìjọ àsálátù níjọ́ jímọ̀, mọ ṣàsálátù tó pọ̀ fánàbí wa Muhammad níjọ́ jímọ̀, torí pé gbogbo àsálátù tó bá ń ṣe láwọn àyájọ́ tó kù, àsálátù kan ni wọ́n fi mọ́ lọ jíṣẹ́ fánàbí. Àmọ́ èyí tó bá ṣe níjọ́ jímọ̀, tààrà ni yóò máa lọ́dọ̀ ànábì wa Muhammad. Lànàbí fi ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé fa akthiru alayya mina salati fi, bó bá dijọ́ jímọ̀, ẹ jẹ́ ká sàlátù yín kó pọ̀ fẹ́mi ànábì Muhammad níjọ́ jímọ̀. Lára àwọn ẹ̀kọ́ ọjọ́ jímọ̀ nù ni, kì í ṣe pé kó lọ kí jímọ̀ lásán. Bílẹ̀ ẹjọ́ náà bá ti mọ́ ni kò ti bẹ̀rẹ̀ àsàlátù gan kó tó wẹ̀, kákòókò jímọ̀ ó tó tó kó ti mọ ṣàsàlátù. Ànábì ní ẹ jẹ́ ká sàlátù yín kó pọ̀ fẹ́mi ànábì wa Muhammad níjọ́ jímọ̀, fa inna salatakum ma'rudatun alayya, torí pé àsàlátù yín tẹ́ bá ń ṣe níjọ́ nì, bẹ́ẹ̀ tí ń ṣe ní bẹ́ẹ̀ ni wọ́n ń da aránṣẹ́ sí mi, bẹ́ẹ̀ tí ń ṣe ní bẹ́ẹ̀ ní dọ́dọ̀ mi, ní dọ́dọ̀ mi, ní dọ́dọ̀ mi, bẹ́ẹ̀ tí ń ṣe. Faqalu ya Rasulallah, àwọn sábẹ́ wọ́n sọ pé eré ànábì wa Muhammad, pèrè ànábì wa Muhammad, wa kayfa turad salatana alayka, àsàlátù wa tá ń ṣe, báwo ni ó ṣe máa dọ́dọ̀ rẹ, wa qad arimta, tó já sí pé òun bẹ́nu sàárè, ó ti kẹ́ fún gbogbo egungun rẹ ti jẹ́ ọ bàláìtà, ó ti gbó sínú sàárè, gbogbo ẹran ti jẹ, egungun ti jẹ, kò sí nǹkan kan bẹ̀ mọ́. Báwo ni ó ṣe, báwo làsàlátù wa tá a bá ń ṣe fún ọ, báwo ni ó tún ṣe máa dọ́dọ̀ rẹ̀? Fàkọ́lá ànábì wa ń sọ fún wa wípé inna Allaha azza wa jalla, dáadájọ́ ọlọ́run ọba àlekè ọlá, harama alala ardi ajisadal anbiya'i, ọlọ́run ọba àlekè ọlá ó mọ̀ ti ṣe ẹran àwọn ànábì ọlọ́run, ó ti ṣe jíjẹ ẹran àwọn ànábì ọlọ́run, ó ti ṣe léèwọ̀ fúnlẹ̀. Gbogbo àwọn ànábì ọlọ́run tí wọ́n bá wọnú ilẹ̀ ọlọ́run, ọlọ́run ti ṣe ẹran wọn, ó ti ṣe léèwọ̀ fúnlẹ̀ láti jẹ, kò gbọ́dọ̀ jẹ. Bẹ́ẹ̀ ṣe gbé wa sí lódìdí nì, bẹ́ẹ̀ náà la tún bẹ́ẹ̀ lódìdí, èyí tá a fi yàtọ̀ sọ́pọ̀lọpọ̀ èèyàn nù ni. Ẹni tó bá fẹ́ wọnú dáyàjà nì nínú èèyàn, ó gbọ́dọ̀ ṣiṣẹ́ àwọn ànábì ọlọ́run. Kì í ṣe pé mo jẹ́ àfa, torí pé kàǹbà ní pọnú àfa, mo jẹ́ ìmáàmù kọ́, wò ń parí pọnú àwọn ìmáàmù. Bọ́ bá ṣiṣẹ́, ó bá gbé gìgísẹ̀ lé gìgísẹ̀ àwọn ànábì ọlọ́run, ìwọ náà lè jọlá bẹ́ẹ̀, o lè jàǹfààní bẹ́ẹ̀. Àmọ́ tàwọn ànábì ọlọ́run ló wà garanti pé gbogbo àwọn ànábì ọlọ́run, ọlọ́run ti ṣe é léèwọ̀ fún ilẹ̀ láti jẹran wọn nígbà tá a bá gbé wọn sínú sàárè. Ìdí nìyí ni àsálátù yín bẹ́ẹ̀ bá ti ń ṣe níjọ́ jímọ̀ ni àbáwọn ọjọ́ tó kù, èmi ànábì wa Muhammad yóò máa dọ́dọ̀ mi. Nínú àwọn ẹ̀kọ́ ọjọ́ jímọ̀, òun náà ni àtẹ̀bùkírù fi zihabi ila al-juma ila al-masjid. Òun náà ni kéèyàn ó tètè máa kánjú lọ mọ́sálásí níjọ́ jímọ̀, má rẹ̀pẹ̀tì sílé, má kánjú, má kánjú lọ mọ́sálásí níjọ́ jímọ̀, ó ṣe kókó. Ẹ̀rí inú hadith tí Abi Sa'id al-Khudri tó gbà wá fún wa an Rasulillahi sallallahu alayhi wa sallam, ọgbà wá látọ̀dọ̀ anábì wa Muhammad, kí ìkí àti ọlá ọlọ́run kó mọ́ lọ́ba, annahu qala, ó ní anábì ń sọ wípé iza kana yawmul jumu'ah, anábì ní bó bá dijọ́ gbèǹdé, bó bá dijọ́ jímọ̀, anábì ní tó bá tí ìjọ́ jímọ̀ bá pé, tó bá tó, tó dijọ́ jímọ̀, takoko jímọ̀ bá tó, anábì ní kọ́ andatil màláìka, àwọn màláìka kan wọ́n lọ jókòó sẹ́nu ọ̀nà alá àbíwábìl masjidi, wọ́n ti fi kalẹ̀ sẹ́nu ọ̀nà mọ́sálásí, ẹnu ọ̀nà jímọ̀ ẹnì kọ̀ọ̀kan, ibi tó fẹ́ gbà wọlé ń jímọ̀. Iye ọ̀nà ìbá máa bẹ́nu jímọ̀ tó fẹ́ tí o ti lọ kírun, gbogbo iye ọ̀nà tí ń bẹ́ẹ̀ àwọn màláìka ti dúró ńbẹ̀, tí wọ́n ti gbéwèé wọn lọ́wọ́, wọ́n dúró lẹ́nu ọ̀nà jímọ̀ ni. Bí wọ́n bá dúró ńbẹ̀, fayakutubuna nasa man jaa mina nasi ala manazilihim, wọ́n máa kọ ẹnìkọ̀ọ̀kan, máa ṣàjálà orúkọ ẹnìkọ̀ọ̀kan, wọ́n máa kọ orúkọ ẹnìkọ̀ọ̀kan bí wọ́n bá ti ń dé lákòókò tẹ́nìkọ̀ọ̀kan bá dé, bó ṣe dé, àkókò tó dé, àwọn màláìka ni wọ́n máa kọ. Ànábì wa ní àkókò tí kálukú bá wá dé nì, òun ló ṣe déédéé sàárà tí kó wá ṣe ń jọ́ náà. Àkókò ní láfi ṣe déédéé sàárà tó ṣe níjọ́ náà. Ànábì ní nítorí pé farajulun, Ẹlòmíì ń bẹ nínú ẹni tí yóò wá jímọ̀ níjọ́ jímọ̀ tó yá sí pé ìjọ́ ni kọ̀dámọ̀ jazuran, wíwá tó wá ní ẹni tó fi ṣe sàárà lákòókò tó dé ní, torí pé ó tètè dé, ó tètè wọ jímọ̀. Irú eléyìí ń tá kọ́ọ́lẹ̀ fún pé ọlá pé ó tètè wá jímọ̀ ń tó fi ṣe sàárà ní o, òun náà ni ó fi ràkúnmí ó fi ṣe sàárà, wọ́n kọ́ọ́lẹ̀ fún ládàá ẹni tó fi ràkúnmí odidi kan tó fi ṣe sàárà, òun ni wọ́n kọ́ọ́lẹ̀ fún. Wa rajulun, bẹ́ẹ̀ náà lẹ́lòmíì tó bá tún dé lẹ́yìn tiẹ̀, eléyìí kọ̀dámọ̀ bá kọ̀rọ̀tán, eléyìí á máa kọ́lẹ̀ fún pé ó fi màálùú kan ó fi ṣe sàárà, dédé màálùú kan òun ló fi ṣe sàárà, yóò gbà ládàá. Ṣe mọ̀ pé owó ràkúnmí ó wọ́n ju owó màálùú lọ? Ẹ̀hẹ́n. Ládàá ràkúnmí gbọ́dọ̀ wọ́n ju ti màálùú lọ. Ẹni tó dé lákọ́kọ́ ni ó dà gẹ́gẹ́ bí ẹni tó pa ràkúnmí fi ṣe sàárà, ẹni tó délé kejì ó dà gẹ́gẹ́ bí ẹni tó pa màálùú tó fi ṣe sàárà. Bákan náà wa rajulun kọ̀dámà ṣáátán, ẹlòmí ẹni tó dé lérí ìpele ìkẹta ni òun ṣe déédéé ẹni tó pa àgbò tó fi ṣe sàárà. Wa rajulun, ẹlòmíì tó dé lẹ́yìn ẹni tó dé lẹ́yìn ẹni tó pa àgbò fi ṣe sàárà ni òun tiẹ̀ kọ̀dámà dajajatan, ẹdìyẹ lòun pa ló fi ṣe sàárà. Wa rajulun, ẹlòmíì tó tún dé lẹ́yìn ẹ̀ kọ́dámà usfuran, ẹyẹ olóńgó, ẹwọ ẹyẹ olóńgó bó ti tó ní, tí wọ́n sì pé tí wọ́n bá sun bí wọ́n jù sí iná tí wọ́n sun, èèyàn ó jù sẹ́nu lẹ́ẹ̀kan náà kò ní mọ̀ pé òun ju nǹkan kan sẹ́nu, ẹni tó fi ṣe sàárà nù ní. Wa rajulun, ẹni tó bá dé lẹ́yìn tiẹ̀ kọ̀dámà baydatan, eléyìí á fún ní ládàá pé òun náà ó fi ẹyin odidi kan ó fi ṣe sàárà. Báwọn èèyàn bí kálukú ó ṣe máa gbaládá níjọ́ jímọ̀ nù ní, ó máa gbaládá lórí àkókò tó bá wá jímọ̀, bó bá ṣe wá sí, bó bá ṣe yára wá sí ni wọ́n fi mọ kọ́ ládàlẹ̀ fún ọ. Orí ọ̀rọ̀ pé ọ̀dà àtẹ̀bùkírì ilal masjidi, kéèyàn tètè máa lọ mọ́sálásí níjọ́ jímọ̀ kó lè mọ bẹ́nu ẹni tí ó gbaládá tó tóbi. Bọ́n bá wá kọ́ títí débi ẹni tó fẹ̀yìn adìẹ ṣe sàárà, kọ́lá anábì wa sọ wípé faiza azana muazzinu, tó bá ti wá dibi pé dàdánì tó bá pèrun ìrun kejì tí ìmáàmù ó fi gun mímbàrí níjọ́ jímọ̀, tí ìmáàmù ó fi jókòó lérí mímbàrí, àwọn màláìka ni tó wùyá ti sóf, ìwé tí ń bẹ lọ́dọ̀ wọn tí wọ́n ń korúkọ sí ni wọ́n ka ìwé náà, wọ́n kàjọ. Láfi mọ́ ń sọ wípé ẹlòmíì ó wá jímọ̀, orúkọ ẹ̀ ò ní sínú ìwé lọ́dọ̀ àwọn màláìka, orúkọ ẹ̀ nítorí wọ́n ti korúkọ títí ìmáàmù ti gun mímbàrí, àwọn ti pàwé wọn, wọ́n ti pàdé, àwọn náà ti wọ mọ́sálásí. Wàdáhàlul masjida, àwọn náà ti wọ mọ́sálásí. Yastami'una dhikr, àwọn náà fẹ́ lọ gbọ́ wáàsí tí ìmáàmù fẹ́ ṣe, kútùbà tí ìmáàmù fẹ́ kà, àwọn màláìkà pàápàá àwọn náà wọ́n fẹ́ lọ gbọ́. Ìdí nìyí lára ẹ̀kọ́ ọjọ́ jímọ̀ òun ni pé kéèyàn tètè lọ jímọ̀ kò lè gba ládá tó kún lẹ́kùnrẹ́rẹ́. Lára àwọn ẹ̀kọ́ tí ń bẹ níjọ́ jímọ̀ òun náà ni wípé tó bá wọ jímọ̀, sọ̀látù rakàtẹ́yìnì inda dukhulil masjidi, bó bá wọ mọ́sálásí lẹ́ẹ̀kan náà ó gbọ́dọ̀ gbìyànjú má jókòó, kírun rákà méjì kó tó jókòó. Nígbà tó bá wọ mọ́sálásí, inú hadith tí bùnú Umar, àná Umar bùn Dinar, Umar òun ló gba hadith yìí wá, ọmọ Dinar, òun ní sọ fún wa wípé sami'tu Jabir bùnú Abdullah, òun gbọ́ tí Jabir ọmọ Abdullahi tí ń sọ wípé anna nabiya sallallahu alayhi wa sallam, ó ní ànábì wa Muhammad khataba, ànábì ṣe kútùbà níjọ́ kan, fàkọ́ọ̀là, ànábì wa ń sọ nínú kútùbà rẹ̀, ó ní iza jaa ahadukum yawmal jumu'ati wa qad kharaja al-imamu falyusalli rak'atayn. Ànábì ní bẹ́ẹ̀ nìkan bá wọ mọ́sálásí níjọ́ jímọ̀, ó wá wọ mọ́sálásí lákòókò tí ìmáàmù ti ń bẹ lérí mímbàrí, irú eléyìí kò gbọ́dọ̀ jókòó títí yóò fi kírun rákà méjì kó tó di pé yóò jókòó. Ìwọ tó ọmọ ń béèrè wípé ẹ ìmáàmù àfà, ǹjẹ́ tí ìmáàmù bá ti ń bẹ lérí mímbàrí, ǹjẹ́ èèyàn lè yan náfìlà? Bẹ́ẹ̀ ni o lè yan náfìlà. Lóòótọ́ arí àdíìsì tánàbí ti kọ̀ pé ó tó kọ̀ fẹ́ni tó wọlé níjọ́ jímọ̀, tánàbí sọ fún pé àfúrá jókòó, tánàbí sọ bẹ́ẹ̀ fún.
Ó gbọ́dọ̀ wádìí pé àdìsí ní ti pé méjì. Èyí tí Ànábì fi sọ wípé tó bá bá ìmáàmù lérí mímbàrí, má jókòó àfikọ́ yan náfìlà. Ẹnìkan tó wá wọ inú mọ́sálásí lásìkò tí Ànábì ń ṣe wáàsí lọ́wọ́, ń ṣe útúbà lọ́wọ́, Ànábì tún sọ fẹ́lẹ́ ní pé jókòó. Ó yẹ kó rí wípé àwọn àdìsí ni sábàbí ọ̀tọ̀ọ̀tọ̀ ló mú wọn wá. Sábàbí tó mú Ànábì kọ náfìlà lákòókò tó kọ́ ni òun ni wípé ẹni tó wọ jímọ̀ lákòókò ni ń da àwọn èèyàn, ń kó nira, ń kó ṣùtá báwọn tí ń gbọ́ útúbà lọ́wọ́. Ó ti pẹ́ kó tó wá jímọ̀, tí ó sì dúró bì kan tí ó yan náfìlà, kò dúró mbẹ̀. À ń bọ̀, ọ̀rọ̀ ń bọ̀ wábẹ̀, kò dúró níbi tí ó ti pẹ́. Ànábì ń fẹ́ pé tó bá ti pẹ́ kó tó débì kan, ibi tó bá ráyè ibẹ̀ ni kò dúró sí. Má sọ pé àwa ni bàbá mọ́sálásí, má sọ pé mo ti láyè inú mọ́sálásí, iwájú ni mo máa ń jókòó sí, iwájú ni mo máa ń jókòó sí. Gbọ́dọ̀ kọ́kọ́ wá mọ́sálásí. Ó gbọ́dọ̀ jẹ́ kí mọ́sálásí ti kún kó tó wá wá, kó máa pariwo pé ẹ iwájú mo ń lọ, iwájú mo máa ń jókòó sí, torí pé iwájú ni mo ń lọ, ẹni iwájú ni mí. Bọ́bá mọ̀ pé ẹni iwájú ni ó gbọ́dọ̀ pẹ́ wá jímọ̀. Ànábì ní gbogbo ẹni tó bá wá jímọ̀ kó yan náfìlà méjì. Inú ẹ̀kọ́ ọjọ́ jímọ̀ nù ni yan náfìlà méjì kó tó di pé ó jókòó. Èyí tó kún nínú àwọn ẹ̀kọ́ jímọ̀ òun náà ni Ádámù tahati rìkọ́bà nurse, ibi tí Ànábì ti kọ́ nínì fẹ́ni tí ó wá jímọ̀ níjọ́ jímọ̀ tánàbí sọ pé àfúrájókòó. Ànábì ní tó bá dijọ́ jímọ̀, àìdáni fún wọn tó pẹ́ fi wá jímọ̀ kọ́ ọmọ wá yẹ àwọn èèyàn léjìká báyìí, mọ yẹ wọ́n léjìká, kó fi mọ ní òun lọ wájú, iwájú láyé mi, kọ́ ọmọ yẹ wọ́n léjìká. Ànábì ní kódà. An Jabir, hadisi ni agbá wá látọ̀dọ̀ Jabir bùnà Abdullah, Jabir ọmọ Abdullah, òun ní sọ fún wa wípé anna rajulan, ó ní arákùnrin kan níjọ́ kan, dahala masjida, ó wọ mọ́sálásí níjọ́ jímọ̀, wa Rasulullahi sallallahu alayhi wa sallam yakhtub, Anábì ń ṣe kútúbà lọ́wọ́, tó yẹ kó wọ jímọ̀ jẹ́ ibi tó rí kó dúó kó yan náfìlà ń bẹ̀, kò dúó, kò ṣe bẹ́ẹ̀. Fàjàlá yàtàhátọ̀ nasa, ó wá bẹ̀rẹ̀ sí ní yẹ àwọn èèyàn léjìká pé iwájú làyè mi, iwájú ni mò ń lọ, iwájú ni mò ń lọ, nítorí pé iwájú làyè mi tí mo máa ń jókòó sí. Anábì wa fàkọ́lá Rasulullahi sallallahu alaihi wasallam, eléyìí lànábì wa ń sọ fún pé ejlis, jókòó, jókòó níbi tó wà ní. Fàkọ́dá àdáìta wà ánáìta, àà ó ti pẹ́ kó tó wá jímọ̀, lẹ́yìn ìgbà tó ti pẹ́ kó tó wá jímọ̀ ni ó tún kó nira báwọn èèyàn. Báwo ló ṣe pẹ́ tó tún mọ́ wá kó nira báwọn èèyàn? Ọ gbọ́dọ̀ pẹ́ wá jímọ̀ kó tún mọ́ kó nira báwọn èèyàn. Jókòó. Ọlọ́fà sọ àbí tí àwọn ẹlòmíì fi máa ń sọ pé tí ìmáàmù bá ń bẹ lórí mímbàrí, èèyàn gbọ́dọ̀ yan náfìlà rírọ̀ o. Mọ́ dàyàn láàmú lànà bí wí. Bí ìmáàmù bá ń bẹ lórí mímbàrí tí ń ṣe kútúbà lọ́wọ́, ẹ̀tọ́ ni fún ẹ láti dúó kó yan náfìlà méjì níbi tó ti ní dàyàn láàmú. Náfìlà méjì tó fẹ́ yan ni kó wá ṣe ní fúfú yẹ. Mọ́ sọ pé ẹ àfáà kan fún mi nákàlẹ́ kan lásìkò tí ìmáàmù wa ń bẹ lórí mímbàrí ni lọ́fẹ́ wá dúró fẹ́ mọ sa nákàlẹ́ ni, láà kò lẹ́tọ̀ọ́. Yan náfìlà méjì kò ṣe ní fúfú yẹ, kò jókòó. Ń tó dáa jù nù ní níjọ́ jímọ̀. Nínú àwọn ẹ̀kọ́ tá a fi ń lo jímọ̀ níjọ́ jímọ̀ tá a fi ń rí ládàgbà, òun náà ni níjọ́ jímọ̀ al-insatu ila al-khutubati wa adami lagwi. Kò dẹtí sí ìmáàmù tí ń ṣe kútùbà fún ẹ, ọ gbọ́dọ̀ mọ rojọ́ kọ́ ọmọ ṣàròyé níjọ́ jímọ̀, kò lẹ́tọ̀ọ́. Ọgbọ́n ọmọ ṣàròyé níjọ́ jímọ̀. Ànábì wa Muhammad, kíkí àti ọlá Ọlọ́run ọba kó máa lọ́ba, ó ní idha qala rajulu li sahibihi yawmal jumu'ati wal imamu yakhutub faqad laga. Ànábì ní ẹni yòówù bó tilẹ̀ wù kó lọ́lá tó, kó ní ìtó, kó nípò tó, ẹnìkan ń sọ̀rọ̀ mọ́ wò, ẹnìkan ní ń sọ̀rọ̀ lásìkò tí ìmáàmù ń ṣe útúbà lọ́wọ́. Ànábì ní nìwọ́ wá ń sọ fún pé ọ̀rọ̀ tó ń sọ ó ti tó. Ànábì ní ìwọ tó dẹ́ ẹni tí ń sọ̀rọ̀ ló tó ní, ìwọ gan ti kọjá àlà. Ọ̀rì níbi tí ọ̀rọ̀ sísọ lákòókò tí ìmáàmù bá ń ṣe útúbà níbi tó burú dé. Kódà nínú àdísì míì, Ànábì sọ wípé gbogbo ẹni tí bá ń sọ̀rọ̀ lákòókò tí ìmáàmù bá ń ṣe útúbà lọ́wọ́, fala jumu'ata lahu. Ànábì ní kò ní jímọ̀. Àwọn àfáà ni wọ́n á sọ pé kì í ṣe pé kò ní ní jímọ̀ pátápátá, ládàá jímọ̀ ni yóò dínkù. Ẹ̀rí Kódà Ànábì sọ wípé gbogbo ẹni tí bá ń fọwọ́ pa nǹkan la fi ń sọ fẹ́ni tí mọ́ ń fa tẹ̀síbíù. Man masala asa wal imamu yahtub faqad laga. Ẹni bá ń fọwọ́ pa nǹkan, fọwọ́ pa igi, ká tún sí tẹ̀síbíù. Ìwọ tó mú tẹ̀síbíù dání lásìkò tí ìmáàmù ń ṣe útúbà lọ́wọ́, tó wá ń fa tẹ̀síbíù ni, Ànábì ni ó ti kọjá ládàá jímọ̀ kò ní pé. Ká kó níbẹ̀ díẹ̀ torí pé ká wá lọ bí ọlá tí ń bẹ fúnjọ́ jímọ̀, ọlá pọ̀ tí ń bẹ fúnjọ́ jímọ̀. Liyawmil jumu'ah mizatun wa fadail kathira. Ìjọ jímọ̀ ó ní àwọn ọlá, àwọn iyì kan, àwọn àpẹẹlẹ kan, àpọ́nlé kan tọ́lọ́run fún ọjọ́ náà. Àpọ́nlé náà ó pọ̀, ó bọ̀ àyà ó pọ̀. Tó wá sí pé fadalallahu biha hadha al-yawm ala man siwahu min al-ayami, tọ́lọ́run ọba fi fún ọjọ́ jímọ̀ lọ́lá tó fi yàtọ̀ sí gbogbo ọjọ́ tó kù ní ọ̀sẹ̀. Ìjọ jímọ̀ ìṣẹ̀gbẹ́ wọn, ọ̀gá wọn ni ìmáàmù ọjọ́. Ìjọ jímọ̀ ni òun ni ìmáàmù gbogbo àwọn ọjọ́ tá ń lò nínú ọ̀sẹ̀. Nítorí pé wa min fadaili hadha al-yawm, àkọ́kọ́ ọlá ọjọ́ náà òun náà ni wípé anna fihi salatal jumu'ah, pé ìjọ ní gangan lọ́lọ́run ó yà sọ́tọ̀ fún wa pé ìjọ ni o, òun níjọ́ jímọ̀, ẹ kí jímọ̀ níjọ́ náà. Ìrun jímọ̀ yìí wàhíyà afdalu salawat, òun ní ìrun tó lọ́lá ju gbogbo ìrun tá ń kí inú ọ̀sẹ̀ lọ. Ìrun ọjọ́ jímọ̀ ọlọ́lá ju gbogbo ìrun tá ń kí nínú ọ̀sẹ̀ lọ. Bákan náà, wa anna salata alfajiri jama'atan yawmal jumu'ati khairu salatin yusalliha almuslim fi usbu'ihi. Ìrun tó lọ́lá jù kéèyàn ó tún gbìyànjú níjọ́ jímọ̀, ọlá tí ń bẹ fún jímọ̀, kéèyàn ó gbìyànjú ńjọ́ ni àsùbá rẹ̀ tó fẹ́ kí kò kí ní jàmá, mọ́ dàrún kí àsùbá àjọ jímọ̀ ni mọ́ dà kí ní jàmá, kò kí àsùbá ní ní jàmá, òun ló tún lọ́lá jù. Jàmá àsùbá ni kò kí ní jàmá níjọ́ jímọ̀, khairu salatin yusalliha al-muslim fil usbu', ó tún ní oore ju ìrun tó fẹ́ kí inú ọ̀sẹ̀ lọ. Ẹ̀rí pé ọlájọ́ jímọ̀ pọ̀. Wa anna man mata fi yawmil jumu'ati aw laylatiha, gbogbo ẹni bá kú níjọ́ jímọ̀ àbí òru ọjọ́ jímọ̀, tá a bá sọ pé gbogbo ẹni tó bá kú wa huwa mu'min, ó kú ní mùmíní ni o. Ẹ̀sùn pé gbogbo ẹni tó bá kú níjọ́ jímọ̀, Ọlọ́run ti sọ pé ìyà sàárè ò ní jẹ́. Mọ́ ṣe rẹ̀, mọ́ ṣe dáadáa, kọ́ wá kú níjọ́ jímọ̀ kó wò pé ṣé ìyà sàárè ò ní jẹ́. Ọlọ́run má jẹ́ mi pẹ̀lú ajíyà sàárè, àmọ́ gbogbo ohun tọ́lọ́run rẹ̀ tẹ̀lé kó wá bẹ Ọlọ́run pé kó kú níjọ́ jímọ̀. Ọlọ́run ní tó bá kú níjọ́ jímọ̀, Ọlọ́run ó waqahu Allahu fitnatal qabr, Ọlọ́run ó kó yọ níbi fìtínà sàárè. Lára àwọn ọlá kan tí ń bẹ fún jímọ̀ nù ni ọlá pọ̀, ọlá tí ń bẹ fúnjọ́ jímọ̀ ọ̀pọ̀ nínú ẹ̀ lànàbì fi sọ wípé khairu yawmin tala'at alayhi shams yawmul jumu'ah, ìjọ tó lóore jù nínú ọjọ́ tí òòrùn ń yọlé lórí nínú ọ̀sẹ̀, ìjọ jímọ̀ ni o. Torí pé fi khuliqa Adam, torí pé ìjọ jímọ̀ ni ìjọ náà la dá baba ńlá wa anabi Adam. Wa fi udkhila aljanna, ìjọ ni náà la fi sínú ọgbà aljanna. Wa fi ukhrija minha, ìjọ jímọ̀ náà la yọ baba ńlá wa anabi Adam. Má sọ pé wọ́n lé kónú aljanna, la yọ kónú aljanna, wọ́n lé, torí pé bẹ́ẹ̀ náà ni ó tún padà sí. Bí wọ́n bá ẹni tí wọ́n bá lé ní nǹkan kan ń já sí pé kò tún ní padà síbẹ̀ mọ́, ayọ́ kónú ẹjọ́ náà. Wala taqumu sáà illa fi yawmil jumu'ah, alikiyama ò ní dìde, ayé ò ní parẹ́, àyàfi kó jẹ́jọ́ jímọ̀ làwọn èèyàn. Ìwọ tó ọmọ lọ jímọ̀ ń jọ ìjọ jímọ̀, ha ó ń ṣe rẹ o. Bọ́bá ajá sí pẹ́sìkò tá à ń lọ jímọ̀ ní láyé fẹ́ parẹ́, sọ́mọ̀ ó ti kónú àwọn tí táyé ayé táyé ẹ̀dá, ó ti kónú àwọn táyé ẹ̀dá níjọ́ ni, torí ikú ò bá ẹ níbi tó da níjọ́ ni. Má gbìyànjú má lọ jímọ̀. Àti péjọ jímọ̀ ní tó jẹ́ ọlọ́lá òun náà ni wípé ìjọ kan ń bẹ níjọ́ jímọ̀, wákàtí kan ń bẹ níjọ́ jímọ̀ tánàbí ròyìn ẹ̀ fún wa pé wákàtí kan ń bẹ, wákàtí ni Ànábì ní la yuwafiquha abdul muslimun wa huwa qa'imun yusalli yas'alillaha shay'an illa a'tahu iyyah. Ànábì ní wákàtí ni, àkókò ni níjọ́ jímọ̀, àkókò kan ni Mùsùlùmí kan ò ní ṣe déédéé àkókò òní léyìí tí fi ń ṣe àzíkìrí, tí ń kírun irú ọ̀rọ̀ yẹn ni, tí ń kí àbí ń ṣe àzíkìrí lákòókò òní, tí wàá ń tọrọ gbogbo ohun tí ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ànábì ní kò sí ní tí ó tọrọ ńjọ́ náà nínú àkókò ní tó bá ṣe déédéé àkókò ní tọ́lọ́run ò ní fún un. Àwọn àfáà yapa ẹnu lérí ẹ̀, kálukú sọ àkókò rẹpẹtẹ. Àwọn míì sọ pé ìgbà tí ìmáàmù bá kò lè mímbàrí ni. Èyí tó lọ́lá jù nínú ẹ̀ òun ni méjì tí mo fẹ́ sọ. Àwọn míì sọ pé àkókò tí ìmáàmù bá jókòó lérí mímbàrí, lérí kútúbà àkọ́kọ́ tó fẹ́ kó tó bẹ̀rẹ̀ kútúbà kejì, àkókò òní ni títí ìmáàmù fi kó lérí mímbàrí. Àwọn míì sọ wípé àkókò ẹ̀yìn alásàrì òun làkókò náà ń bẹ. Kọ́lọ́hun mọ́ṣá ìfi èmi àti ẹ, kọ́lọ́hun kí ó fi wá ṣe kòńgẹ́ àkókò òní. Lọ́lọ́hun fi sọ pé tá bá kírun tán jọ jímọ̀, ká jáde sórílẹ̀, ká wá jíjẹ àti múmu lọ, ká tó wá padà ká máa wá ṣe àdíkìrí tó pọ̀ níjọ́ jímọ̀. Àyè ò gbà wá láti ka gbogbo àwọn nǹkan nì láti kà á tán, àmọ́ díẹ̀ tá a kà náà ó tó fún gbogbo ẹni tí ó bá jó ńlá káyì tó jẹ́ ọlọ́gbọ́n, tóun náà fi rí pé ah, àṣé mo ń sọ nǹkan nù fúnra mi ni. Òun sọ nǹkan nù fúnra ẹni o. Láti sin lọ, gbogbo ohun tó ti sọnù ni, wàláhì àsìkò ń bẹ́ńlẹ̀ fún ẹ láti túnṣe. Gbogbo jímọ̀ tó kí látijọ́ yìí, bẹ̀rẹ̀ sí ní kí. Torí Ànábì ní èyí bá fi jímọ̀ mẹ́ta lẹ̀ tí ò kí, ó ti di mùnáfíkí o. Ọlọ́run, ẹlẹ́sìn ni kò ṣe wá, mọ́ ṣe wá lẹ́lẹ́sìn yìí. Èyí tá a wí yìí, Ọlọ́run jẹ́ ó ṣe àwa tá a wí láǹfààní. Ẹ̀yin náà tẹ́ ń gbọ́, Ọlọ́run jẹ́ ó ṣe yín láǹfààní o. Àwọn ọmọ ìyá wa tọ́lọ́run fi ṣe sábàbí ilé iṣẹ́ yìí, Ọlọ́run dákun mọ́ṣẹ́ ìbá wa gbé wọn lọ́wọ́ sí kò jù báyìí lọ. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله